Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Òwe kan ló tẹ̀ wá sí mi lọ́kàn tán ní ẹni tó ṣojú kò ṣe nǹkan kan, ẹni tó ṣẹ̀yìn ló ṣe nǹkan fún yàn. It's true. It's true nowadays. Ẹni agbójú okùn lé àbí nǹkan bí òwe Yorùbá kò jọ ẹni agbájá or something. Ah, some people, they will not act nice. Tó bá rí ẹ, act nice. They will sing praises of you. But tó bá di lẹ́yìn ẹ, àwọn ló máa bá tọ̀tá wọn jẹ́. It's common among us. If you are kind, generous, you think people like you, tó bá gather around you when you are around, irọ́ ni, nǹkan tó máa jẹ lára ẹ̀ ló ń wá. And a lot of times, a máa kàn fojú fò ni because kò ṣe nǹkan kan fún wa, we are used to it. Growing up, especially in a polygamous family, wà á ti rí àwọn ìwà yẹn lọ́wọ́ àwọn ọmọ ìyá àbí ọmọ bàbá àbí ẹbí nígbà míì. They don't really like you. When you are around, it's like bẹ́ẹ̀ pé kó gbé ṣúgà síbí kan kí èèrà máa bọ̀. Nǹkan tí èèrà fẹ́ jẹ ló ṣe wá sọ́dọ̀ ṣúgà. Tí ṣúgà yẹn bá tán, you won't see anybody. Wọ́n ní ẹsẹ̀ gìrì ní à ń jọ̀fẹ́, á jọ̀fẹ́ kú kò sí èèyàn kan. But ìyẹn ò sọ pé kí èèyàn má ṣe dáadáa sáwọn èèyàn, but àwọn èèyàn, they don't cease to amaze me. Bí proverb kan lóyìnbó, wọ́n ní tí èèyàn bá betray wa, ìyẹn gangan kọ́ ló máa dùn wá jù, ju pé ká wo ẹ̀yìn, ká wo ẹni tí or stab wa in the back. Betrayal náà ni stabbing. Ká wá wo ẹni tó mú ọ̀bẹ yẹn dání. You'll be amazed. Ó lè jẹ́ tó lè tó finú tán, tó rò pé kò lè dá ẹ, òun ló máa mú ọ̀bẹ yẹn dání tó stab you in the back. Orí níwọ̀n. Some people, they are just jealous of you. Everything tí ò ń ṣe fún wọn ló ń read meaning sí. Why is she doing it? Why is he doing it? They will take it. But wọ́n wish kó yẹ pé kó má lè ṣe. They want to be you, but they cannot be you. Wọ́n ní what God has blessed, nobody can curse that person. Ìwọ Ọlọ́run mọ motive ẹ̀, ó rí inú ẹ̀. Ó mọ̀ pé when you do things for people, you just do it from the kindness of your heart. Kì í ṣe pé òun ṣojú ayé, kì í ṣe pé o fẹ́ kó ṣe irú ẹ̀ fún ẹ. Then kì í ṣe pé o fi ń ṣe àfihàn. But continue to be good. Kò sí nǹkan tá a ṣe láyé tó sì rewards fún ọ. Kò sí nǹkan tá a ṣe láyé tó sì rewards fún. Because I can be bad and tí bá ríyàn kí wá máa show goodness. But who am I fooling? I can fool those people. Somehow náà mo ń fool ara mi torí mo mọ̀ pé irọ́ ni mò ń pa. But there's somebody up there tó jẹ́ pé mo mọ̀ pé I'm not going to be able to fool. Ó mọ ọkàn mi. Ó mọ if my heart is genuine. He knows, he sees everything. But ẹ̀yin èèyàn tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni yín, aríbi jẹ níbi ìbànújẹ́ ìbàjẹ́, ẹ jáwọ́ nínú ìkà. Just do what pé tí n bá ṣe eléyìí, ṣé inú Ọlọ́run dùn sí i? Don't be like a rat that be eating somebody, ẹ dẹ̀ máa fáfẹ́fẹ́ sí i. And you wonder, why is all this going on in my life? Because sometimes ó yẹ ká máa jókòó, ká máa ṣe reflection pé why? Tó bá dẹ̀ wò nínú ọkàn ara ẹ pé gbogbo nǹkan tí mò ń ṣe ó tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run lọ́rùn, don't worry about it.
Tribulation wà láyé yìí, but faith, hope keep us going. But kì í ṣe pé kí n jókòó sí kí n máa wò pé, ah, ṣé kì í ṣe ìkà tí mo ṣe lánàá ni, àbí ìkà tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, àbí ìkà tí mo ṣe years ago ló ń jẹ́ kí n máa rí gbogbo àwọn àjálù yìí. But kò sẹ́ni tí ó máa sọ pé life òun perfect. But ẹ má jẹ́ ká fa nǹkan tó jẹ́ pé life wo ní fi perfect. Tó jẹ́ pé èèyàn dàbí owó ni, tó lè gbé síbi iná tó máa rí. Or tó jẹ́ pé a lè read ọkàn ara wa, tó bá ti rí eléyìí tó lè read ọkàn ẹ̀, ẹni tí wọ́n máa sá fún ló pọ̀ jù. But Ọlọ́run fún wa lágbára yẹn. Ọlọ́run má mú wa o. Kó lè má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.